Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Alájà Kẹ́mi Afọlábí, mo bẹ̀ Ọlọ́run fún wọn, kọ́lọ́ bá mi fún wọn lálàáfíà, àlàáfíà tó péye, Ọlọ́run ṣàbá mi ṣe fún wọn àti gbogbo àwa táwa láàyè yìí. Ẹlòmíì ara ò yá, bàbá, ẹlòmíì sick, àwọn kò mọ̀. Àwọn olóyìnbó wọn ló dáa kí wọn máa ṣe check up every 3 3 months. Ẹ jọ̀ọ́, ohun tí mo fẹ́ fún gbogbo wa nìyẹn. Every 3 3 months, ẹ try ká máa ṣe check up. Gbogbo blood test, ẹ jẹ́ a máa ṣe, ká máa diagnose ara wa. Tá a bá tètè mọ ohun tó ń ṣe wá lásìkò, ikú pẹ́ẹ́pẹ́ẹ́ kò ní máa wáyé, nítorí pé a kọ̀ fún wa ní ohun tá a máa máa jẹ, á dẹ̀ tún kọ̀ fún wa ní ohun tí a gbọ́dọ̀ máa ṣe kí ni máa jẹ. Àwọn oògùn tí ẹ ká máa lò ó, a máa lò ó. Ẹ dákun, torí àdé Muhammad, ẹ jẹ́ kí a mú eléyìí tá a mú lókùnkúndùn, kò ní gbà wá ní nǹkan kan. Ọlọ́run má ṣàdẹ́mi wá sí, má ṣà fún wa lálàáfíà. Alájà Fathia, ẹ má bọ̀ ń bí. Ah ah, ọba ti lé wá, ó gbìyànjú, ó gbìyànjú, ọba ti lé. Ìyá mi, tẹ́wọ́. Auzubillahi minash shaitani rajim. Gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi nà paánú sí ìka àtayá ní jẹ́bẹ̀, ẹ bá mi nà sí. Fathia ló ní. Allahumma salli ala sayyidina Muhammad al-fatihu lima ughliqa wal khatim lima sabaq nasir al-haqqi bil haqqi wal hadi ila siratika al-mustaqim wa ala ahlihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Mo fẹ́ kí nǹkan kan fún yín, Fathia. Àkójọ tí mo ti mọ̀ yín ní industry, ó máa wo kún. Fathia, ó máa wo kún. Àwọn èèyàn dẹ̀ pọ̀ lẹ́yìn ẹ o, tẹ́jọ jẹ́ sàwáwù. Àwọn èèyàn tún wà lẹ́yìn ẹ tó ti dé, tó dẹ̀ ti lọ. Fathia, ah, ẹ dákun yẹn àfa. Allahu nuru samawati wal ardi, masalu nurihi kamishikati fiha misbah, al-misbahu fi sujajati sujajatu ka'annaha kawkabu duriyyu yuqadu min shajarati mubarakati zaytunati la sharqiyya wala garbiyati yakadu zaytuha yudihu walau lam tamsashu nar, nuru ala nuri yahdi Allahu li nuri man yasha wa yadribu Allahu amsala linnasi wallahu bikulli shay'in alim. Ẹdí àwa ṣe sọláàtì lè fàtí lẹ́yìn yẹn, ká wá ṣe fàtí àlè. Alájà Fathia Balógun, ẹ̀ ní wòkùn láéláé. Gbogbo tẹ́ ẹ wá ń ṣe fọlọ́run tí Ọlọ́run fún dùn, Ọlọ́run ní lé yín kúrò nídìí ẹ o. Nígbà tí Ànábì Musa tó máa rí Fìrìhàwọ́ náà mú, ó lọ, Ọlọ́run ọba dákun, mo fẹ́ mú Fìrìhàwọ́ náà. Gbogbo ohun tí Fìrìhàwọ́ náà wá ṣe tó fi ń rànú Ọlọ́run gbà, Ọlọ́run wá gbà lọ́wọ́ ẹ̀, ó kẹ̀yìn ẹ̀ sí màmá ẹ̀. Ànábì Musa wá rí mú. Gbogbo ohun tó ń ṣe tẹ́ ẹ fi ń rànú Ọlọ́run gbà, tẹ́ ẹ fi ń rí dùnú Ọlọ́run, Ọlọ́run ò ní lé yín díẹ̀, Ọlọ́run ò ní lé yín díẹ̀. Ẹ túbọ̀ máa rí ṣe dáadáa. Inú Ọlọ́run á máa dùn sí yín, inú àwọn òbí yín á máa dùn sí yín, inú àwọn ọmọ yín á máa dùn sí yín, inú ayé á máa dùn sí yín. Allahumma salli ala sayyidina Muhammad al-fatih lima ughliqa wal khatim lima sabaq nasir al-haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqimi wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim. Ẹ jẹ́ wá ṣe fatiha fún gbogbo wa pátápátá, gbogbo àwa tá wà láàyè ilé ní lágbára Ọlọ́run, wọn ò ní fẹ́ nìkankan wá ṣàwátì tó bá dọ̀dún tó ń bọ̀. Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ẹ lọ jókòó. Ó yá, ẹ máa bọ̀, blessing. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, Àyọ̀ká. Ẹ̀dá, ẹ̀dá, máa lọ, àní máa lọ. Ah, Alhaji Adeleke, ẹ máa bọ̀ sà. Ẹ jọ, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Torí Ọlọ́run, Fathia ló pè yín, kò ṣe mí o. Fathia ni o, ẹ máa bọ̀. Láàárín 2 minutes sà, ẹ jọ, torí Ànábì, blessing. Fathia máa bọ̀. Wọ́n bá ẹ̀sìn jábà jẹ́. Ah ah, ẹ bọ́ súnmọ́ mi. Àyọ̀kọ́ ọlọ́gẹ̀dẹ̀, ẹ máa bọ̀ mi. Pasuma dà? Alhaji Wasiu Alabi Pasuma, Ọ̀túnba máa bọ̀, ó ní bó ṣe ṣe last year o. Alhaji Adeleke, owó ọpẹ́ Fathia là ń gbà. Ẹ dákun torí ẹni Muhammad, ẹ máa bọ̀ báyìí báyìí. Ẹsẹ̀ ń ró ẹ̀mí ọ̀gá ẹ ní tẹ́láíláí.
Ọkọ Abe, kí ló ṣẹlẹ̀?
Abẹ́lẹ̀ ayọ̀ lè mú ọpẹ́ wá. Ọpẹ́ Fathia, ó ní kẹ́ bá dúpẹ́. Irọ́ 300 lẹ́ṣẹ́ last year. Ó yá, màmí, ẹ ṣe. Ó yá, àbọ̀dá bẹ̀ owó sá Owó ọpẹ́ lélẹ́yìí. Ẹ ṣe jàre. Ta ló tún fẹ́ dúpẹ́ fún? Ta ló mọ̀ bọ́ ẹni tó lọ́wọ́ bá ṣoore fún má débí àfíìsì ọwọ́? Mo mọ̀ pé òun bìzàbìzà lọ́wọ́lọ́wọ́ bá òun ṣẹ̀dé láti Germany ni o. Mo wọ ọpẹ́ wá. Àfíìsì. Àfíìsì. Àfíìsì ọwọ́. Ìwọ máa wọrí fìyẹn lẹ̀. Àfíìsì ọwọ́ o. Ẹ̀hẹ́. Àfíìsì. Àkí ló ṣe é náà? Ṣé o ti rí? Bọ̀dá bè, bọ̀dá o ti rí sìn, bọ̀dá bè tẹ́ńbè ni bọ̀dá lè kó wá bíbà yìí. Alhamdulillah. Oya àfíìsì. Kí ló ṣe náà? Ó sì jàre jàre bọ́dà mi. Àfíìsì. Ẹ gbà mí. Bọ̀dá bè, ọmọ ìlú kan náà ni yín o. Àfi ó yá ọyá tí ń tọwọ́ bá kò. Alhamdulilayi rabbil alamin. Alesh, Alesh, ẹ bá ń pe Ajagunbadé. Aláyé dìde jàre, kí ló èmi ò ẹ dìde jọ, ẹ máa bọ̀ mí báyìí jàre. Aláyé má lèmi náà, mo kárí o. Ẹ má bọ̀, ẹ má bọ̀ wájú mi báyìí, wá mú ọpẹ́lẹ̀. Ẹ ṣe ìyá mi, kò ní bàjẹ́. Ìyá wẹ̀rọ, màámi, kò ní bàjẹ́ fún yín. Ìyá àlùbáríkà. Ah, bàbá yìí, dádì, 500 lẹ fún wa last year. Ẹ ṣe. Alhamdulillah. Owó ọpẹ́ fétí àní kò ń ṣe mi mo ní. Ajagunbadé máa bọ̀. Èmi ò béèrè lọ́wọ́ yín, ẹ lè fún mi, ẹ lè má fún mi, kò sí problem. Oyè yín, Sheikh of Lagos wà pẹ̀lú mi. Àníwèrè pé ó yá. Fétíà, owó ọpẹ́. Ó ní kí n gba 200 lọ́wọ́ yín, 200,000. Ajagungbadé, alhamdulilayi rabbil alamin. Kò gba gidi, kò gba wàhálà. Ajagungbadé, ó ṣe. Abuja State, ó ti rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ bàbá, ṣe yọ̀ǹda fún mi kíkan wí kankan. Kẹ́dẹ̀ máa lọ. Wọ́n sọ bàbá ẹ máa ṣe àjúdù. À ní táìmọ̀. Ẹ bàbá mi, ẹ̀yin mò ń tẹ̀lé. Bàbá, British citizen. British citizen. Ah, kò ṣeré. Ọlọ́run. Asimilahi mina shaitan rajim. Bisimilahi rahman rahim. Àwọn àfà wọ́n ní kí n wí nǹkan kan kí gbogbo wa kí a lè máa padà sílé wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká tẹ́wọ́. Mo bẹ̀ Ọlọ́run jàre, ọba ọ̀gá àgbà, àgbàlagbà oyè. Gbogbo apápátá àmọ́ lóore o. Fún wípé o dá ẹ̀mí wa sílẹ̀ ní. A wà láàyè yìí ní last year. A tún wà láàyè yìí lọ́dún yìí. Ọlọ́run ọba o. Tó bá máa fi dọdún tó ń bọ̀, a bẹ̀ Ọlọ́run ọba, má jẹ́ wà nínú sàárè. Àdínì yìí dùn púpọ̀. Àdínì yìí dùn, Islam dùn. Gbogbo iṣẹ́ ọrẹ Ọlọ́run tá à ń ṣe yóò dùn púpọ̀. Dákun yọ̀ǹda fún wa, jẹ́ kẹ́mi wá gùn ká lè ṣe dáadáa jù báyìí lọ. Ọlá la ilaha illallah. Ọlá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba bẹ́ẹ̀ Fathia Balógun, eléyìí tó tún ṣe lọ́dún yìí, tó bá má tún fi dìwòyí ọdún tó ń bọ̀, jẹ́ kó tún dùn kó tún lárinrin jù báyìí lọ. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Fathia níwòye ọdún tó ń bọ̀, ẹ o ti nílé rẹpẹtẹ, àmọ́ mo bí Ọlọ́run fún ẹ. Ilé ní Banana Island, ó kéré ní oore Ọlọ́run, Ọlọ́run á bá mi yọ̀ǹda ẹ̀ fún ẹ. Àwọn ọmọ tẹ́ ẹ wá bí, wọn ò ní ṣọ́kú lójú yín, wọn ò ní yàyàkúrà, ẹ̀yin náà ò wá ní kú báyìí. Ọlá la ilaha illallah. Àìsàn tí ò wá gbóògùn, Ọlọ́run ò ní fẹ́ kẹ́ ẹnìkankan wa.
Lónìí mo kọ́kọ́ rí ìgbà fọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run alára bí ṣe bí wọ́n lọ ṣẹ̀dá mi. Dákun má padà lẹ́yìn èmi ni èmi Akọ́láwọlé lémi ọmọ Àṣàkẹ́. Àìbá bàbá mi dọ̀rọ̀ ẹ̀yà ìlú lámọ̀ọ́. Ẹ̀yin wọ́n náà sọ tún ní àbíyá yìí. Mo ní ṣé kí n máa wí lọ àbò mi gbọ́dọ̀ dání ẹ̀rí ohun ìrìnmọ́dé ọmọ kan kú lọ́nà ìjìgbò. Agbogbo yìí tí bá ń bẹ́ bí kó dákun kó fọwọ́ dorí wọn mú. A máa gbàfẹ́ ni orí bá ń ṣe. Àfẹ́ ni orí bá ń ṣe, obìnrin ò ní súnmọ́ ní káàtà Àfẹ́ ni orí bá ń ṣe orí burúkú òní jẹ́ ti wà nínú ọdún tuntun. Àìbàmí wà náwó ní nǹkan ẹni ajáfẹ́tíà mo lónìí rẹ̀lẹ̀ lágbára Ọlọ́run ọba ọ̀rọ̀ gbogbo mo lọ́ọ̀ ní kanjú kú. Ọ̀rẹ́ ẹni bá pẹ́ kọ́ kú ló máa kú. Ó táwọn bímọ 10, ikú apá méjì, ìyàkẹ́ ẹ̀jọ ní ẹ̀rí ẹ̀rọ apá méjì wọn kẹfà. Wọ́n kọ́lé méjì sígbó, wọ́n kọ́lé méjì sẹ́yìn odi ní ìṣọ̀pọ̀lọ́ gbóògùn ní ó pa méjì tó kù lágbára Ọlọ́run ọba. Gbogbo òṣèré onítíátà, mo ní tẹ́ torí àǹtí mi tẹ́ wá wí. Mo ní gbogbo yáà ní rèlè mọ́ gàzí ní lágbára Ọlọ́run ọba. Àmọ́ pé orí mi jà fún mi láyé tí mo wá o, kí lè bá wọn dúpẹ́ ayọ̀ dọ́jọ́ alẹ́. Orí mi jà fún mi láyé tí mo wá o, kí lè bá wọn dúpẹ́ ayọ̀ dọ́jọ́ alẹ́. Àti mi sára ń bára jà ní àròsọ fara. Àmọ́ ti ní ẹ̀ máa yàn mí lódì ní. Àti Bísọ́lá, mo kúkú rí yín bẹ́ẹ̀ dúró rí. Mo lọ sátìmọ̀ pé èmi ni èmi sọ jẹ́ ẹ̀mọ́ bọ́jẹ́ ẹ̀jẹ̀ lébi ọmọ àṣàkẹ́nu àlàré. Mo dáadáa pẹ̀ mọ́ àgọ́ lọ́dọ̀ mi ni èmi sọ jẹ́ ẹ̀mọ́ bọ́jẹ́ ẹ̀jẹ̀ mo tún dé lébi ọmọ àṣàkẹ́. Àti mi kọ́rẹ́ dé mo rí yín bẹ́ẹ̀ dúró rí ṣáàtì ní ẹ̀mọ́ yẹn mi lódì ni. Gbogbo ọdún fáwọ̀ gbogbo yín mo rí yín bẹ́ẹ̀ dúró rí látòrí bàbá mi Abẹ́láre àfíjù dìrẹ́tọ̀. Ẹ̀rí wọn ní gbogbo yẹn nírèlẹ̀ mọ́ gàzí ní lágbára Ọlọ́run ọba Ìsẹ́yìn òrò nílé. Ọ̀gá mi Àlìfùlání, mo ní sọ́ọ̀tún lè mọ̀ pé èmi ni èmi sọ jẹ́ mo bọ́ jẹ́ ẹ̀jẹ̀ ilé mi ọmọ ṣàké nínú àlàyé. Àwọn ní ẹ máa pẹ́ làmí Ọlọ́run ọba, làmí Ọlọ́run ọba, ayé òfẹ́ ní fọ́ọ̀rọ̀ o, àfi ìkórè ìgbé ni ní. Làmí Ọlọ́run ọba, làmí Ọlọ́run ọba, ayé òfẹ́ ní fọ́ọ̀rọ̀ o, àfi ìkórè ìgbé ni ní. Ẹ̀rí àrọ́jọ́ musolókùn ilẹ̀ tí ń sú. Gbogbo yín mo ní ẹ̀dá pàtẹ́wọ́ yín síwájú. Ẹni tó bá torí àti fẹ́ tí àtó bá torí wọn wá bí. Bí bá ti ń dáni ẹ̀dá pọ̀ ẹ̀ wá mọ̀ sọ́wọ́ bàbá yìí ni.
Thank you very much, my
Àìmọ̀ pé ẹ̀tẹ́wọ́ ẹgbà rè, ẹ̀tẹ́wọ́ ẹgbà rè, iye màmá dé o. Ẹ̀tẹ́wọ́ ẹgbà rè, ẹ̀tẹ́wọ́
Thank you so much, Prof. God bless you. God bless you.
Ilé màmá dé o.
Ẹ bá mi appreciate àfáà yìí náà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún o, wọ́n gbìyànjú. Àwọn náà try, Ọlọ́run á jẹ́ kó rí.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.